Last last, e don cast. Na everybody go chop breakfast. Ní Màyá, wọ́n ti ṣááyó o. Fídíò tá a ṣe lánàá, àṣẹ last last, àṣà àwọn Yorùbá náà wà lára bíbí àwọn Fúlàní ṣe pa wọ́n ní Màyá. Àṣírí padà tú, àwọn ẹni bí àwọn ọ̀dàlẹ̀. Àṣẹ Yorùbá náà ló wà ń bẹ̀, Yorùbá náà ló máa wà ń bẹ̀, Yorùbá ló máa wà ń bẹ̀. Tí kúlẹ̀ ò bá pani, tòde ò ní pani, kò possible. Àwọn ẹni bí ọ̀dàlẹ̀, àwọn ìka èèyàn, àṣírí yín ò ní bò. Yorùbá rí lórúkọ tèmi o. Ẹ̀yin tẹ̀lé ń gbá àwọn ará diaspora níjọ́ kìíní àná tí mò ń sọ fún yín, tẹ́ ẹ̀ ń gba owó lọ́wọ́ àwọn ará diaspora lórí struggle yìí now, àsìkò ti tó tí a ti nídìí owó nísìn láti fi jà kọjú ogun tó wà nílẹ̀ yìí. Ṣùgbọ́n ará diaspora, wọn ti káwọ́ kò bí ẹ ṣe National Theatre, àwọn náà fẹ́ mówó jáde mọ́. Ẹ bá wà fún mi o, ẹ bá wà fún mi o, èmi ò já o. Ẹ dúró láàyè yín, ẹ̀rọ maintain champion yín, ẹ má tà sí mi. Àwọn ará diaspora sìn tó máa fẹ́ support àwọn èèyàn tó wọ́n tiẹ̀ nídàá ti wọ inú igbó nísìn, how do they support? Ta ni right channel tó máa sanwó fún? Ẹ já wọnú agbami ètò. Yorùbá Wuyì lèmi ń jẹ́ o. Ó ga o, bó ṣe ń lọ ní Màyá o. Ẹ̀yin tẹ́ ẹ̀ wo fídíò tí mo ṣe lánàá, ẹ tètè lọ wò ó nípa Màyá tí wọ́n wo odidi community kan. Mẹ́wàá ń ṣe wá nílẹ̀ Yorùbá, tí wọ́n pa odidi community kan run ní ilẹ̀ Yorùbá. Àná ni mo ṣe, àmọ́ ọ̀rọ̀ ti bẹ́yìn yọ, àṣírí ti padà tú. Wọ́n pa títí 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 ní community yẹn, wọ́n tún pa aláboyún. Gbogbo aboyún ayé pátá tẹ́ ẹ di wọ́ọ̀dì sẹ̀ sínú, ayọ̀ lẹ máa sọ̀ kalẹ̀. Béwé ṣe ń bọ́ lára igi tí ò nígi lára, bẹ́ẹ̀ ló ṣe máa bọ́lẹ̀ lára yín tí ò ní ní yín lára lágbára Ọlọ́run. Ẹ bá mi ṣàmì àdúrà o. Gbogbo ẹ̀yin àgàn tẹ́ ẹ̀ ń wọ́mọ, Ọlọ́run bá mi fún yín lọ́mọ àlùbáríkà. Ẹni tó ti bí, Ọlọ́run ò ní pọmọ wa o. Àṣé tí kúlé ò bá pa ni, tòde ò lè pa ni, tí àwọn bàbá wa ń sọ, àṣé òótọ́ ni. Àṣírí padà tún di Màyá. Wọ́n ní ìfẹ́ ló sọnù ní Màyá, àṣírí tú bí àwọn ọmọ ìlú ò ṣe nífẹ̀ẹ́ ara wọn nílùú Màyá. Ẹ máa gbọ́ wọn bíbí bí olè ilé ṣe ń ránṣẹ́ sí tìta nílùú Màyá, gbogbo ẹ̀ lẹ máa gbọ́ bí wọ́n ṣe ń dọdẹ ara wọn, tí wọ́n ń ta ara wọn fún Fúlàní. Àṣírí padà tú. Bí kúlẹ̀ ò pa ní, tòde ò lè pa ní, ọmọ aráyé ẹ gbọ́. Bí kúlẹ̀ ò pa ní, tòde ò lè pa ní, ọmọ aráyé kan pa. Àwọn tó ń bá wa jẹ́ ńlẹ̀ Yorùbá, àwa ara wa tajọ́ ń bára wa mu, àwa gan là ń ṣe ọ̀tá ara wa, là ń ṣe tánà di ara wa lájòyè ẹni bí ìka èèyàn ní ilẹ̀ Yorùbá. Àbájọ èmi náà wò ó, ẹ jẹ́ agbọ́hùn lẹ́nu wọn o, kó tó di pé àwọn ará àta máa wọlé. Ohun tó máa mú àlejò náwó sí sàárè àfọ́jú pé afọ́jú ló ní sàárè yìí, ó lọ́wọ́ onílé nínú ni. Bí ò bá nítọ́ onílé nínú, èèyàn ò ní mọ ẹdìyẹ funfun nínú ata, kò possible. Àbẹ́dìyẹ tí wọ́n ti bọ̀, tí wọ́n ti sè, kẹ́nìkan wá dé kó ní adìyẹ funfun lẹ́sẹ̀ yìí, ó lọ́wọ́ ara lẹ́nu ni. Ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu wọn o. Àwọn ará Màyá, ìfẹ́ tó sọnù láàrin yín. Àwọn kan dẹ̀ ní kó lóye Sunday Igboho wálé. Bàbá kan ń bínú wípé wọ́n ní kó lóye Sunday Igboho má wálé. Tẹ́ ẹ bá gbọ́rọ̀ yẹn, ń tẹ̀yìn bá rò lórí méjèèjì, bóyá kó lóye Sunday Igboho wálé síbi tí wọ́n ti nífẹ̀ẹ́, tí wọ́n ti tọmọ Yorùbá tó ti ń lépa ẹ̀mí ẹ̀, bóyá kó dẹ̀ má wálé, kó bẹ̀rẹ̀ sí ní pa ọmọ Yorùbá lọ. Ọ̀rọ̀ ti dóríta mẹ́ta báyìí tó máa ń dààmú àlejò. Ẹ sọ̀rọ̀ yàrá Màyá.
Lówùúrọ̀ yìí pé àpòjúmọ́ àpòjúmọ́ mọ́.
Àwa náà kí yín o.
Ìṣínilọ́yẹ̀ àti ìfimúlẹ̀ àwọn ọ̀rọ̀ tó ń lọ tí mo sọ nípa wọn lánàá.
Bẹ́ẹ̀ ni.
Orúkọ mi ò yí padà. Ṣé ẹ believe pé ìkan ń ṣe ọmọ Yorùbá bí mo ṣe wí?
1,000 ló ń ṣe wá kò ṣẹyọ kan.
Nǹkan ṣe ọmọ Yorùbá o.
Nǹkan ń ṣe ọmọ Yorùbá gan.
Mẹ́wàá ló ń ṣe wá.
Ọlọ́run nìkan ló dẹ̀ lè gbà wá lọ́wọ́ ogun yìí. Gbogbo fọ́tò tẹ rí tán yà yẹn, àwọn sójà, àwọn ọlọ́pàá tí wọ́n wà ń bẹ̀, wọ́n náà gbọ́dọ̀ yá.
Ẹ ń gbọ́.
So definitely wọ́n wo ohun tó lè fi keep ọmọ Yorùbá kí ìbínú má dé, kí wàhálà má ṣẹlẹ̀. Wọ́n ń fẹ̀mí ọmọ Yorùbá, wọ́n fi ń ra kò táwọn wà nínú ọlọ́pàá àti sójà tí wọ́n wà pé kórílẹ̀-èdè yìí má dàrú. Wọ́n ń fi ẹ̀mí ọmọ Yorùbá, wọ́n fi ń ra gbogbo ìjẹkújẹ táwọn ń jẹ lórílẹ̀-èdè yìí.
Ìgbà tí má kúrò ní kú
Wọ́n ń fi ẹ̀mí ọmọ Yorùbá, wọ́n fi ẹ̀mí wa sínú ewu, wọ́n fi ń progress ní tiwọn kí wàhálà má dé bá wọn lọ́fíìsì tán wà, kówó táwọn ń gbà kó máa lọ.
Kábíyèsí Kábíyèsí Kábíyèsí.
Because ṣe é rí i pé ó jẹ́ ohun tó yani lẹ́nu, tó bani nínú jẹ́ gidi gan. Ìwọ́n làwọn èèyàn gbọ́dọ̀ ya fọ́tò yẹn rárá. Làwọn ọmọ tó lídìí wọn pé, ah, àwọn ò gbọ́dọ̀ ya fọ́tò. Ńgbà tó di ìjà gidi pé akíwá ìtẹ́ fi ní káwọn má ya, so wọ́n fẹ́ ṣe kíní yẹn ní òkú òru, kọ́ bò ó lókú òru. Ọ̀rọ̀ tí mò ń sọ fún yìí, torí ọ̀rọ̀ yìí, wọ́n ti yọ commander Àmọ̀tẹ́kùn, Mr. Aroko Lérúwà, tó jẹ́ commander Àmọ̀tẹ́kùn, torí òun pẹ̀lú àwọn Fúlàní, Fúlàní ń fún ní owó. Wọ́n ti yọ bí mo yẹn ń bá yín sọ̀rọ̀ yìí o. Àwọn ọ̀gá wọn ti yọ gbogbo àwọn ọlọ́pàá tí wọ́n post síbẹ̀ yẹn. Àwọn ọlọ́pàá yẹn, àwọn Fúlàní máa fún wọn lówó, torí ọ̀gbẹ́ni Ìrókò yìí, wọ́n ti report ẹ̀ fún mi rí wípé ọ̀rẹ́ Fúlàní, ẹni tí mo mọ̀ dáadáa, tí mo súnmọ́ tẹ́lẹ̀ ni o, tí mo súnmọ́ tẹ́lẹ̀, tẹ́ pé struggle yà jọ gbé lọ́wọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ from the beginning, ìgbà tó ṣàkóso wá síbí. But immediately tó ti gba Àmọ̀tẹ́kùn báyìí, ó ti leave gbogbo movement yìí. Àwọn Fúlàní lọ fún lówó lóṣooṣù, bí lọ́sẹ̀lọ́sẹ̀ náà dẹ̀ ń fún òun láti máa sọ fún àwọn èèyàn wa tó wà ń bẹ, àwọn Àmọ̀tẹ́kùn, àwọn pé òun ò mẹ́ni tó pè yín, tó bá yẹ ẹ̀yọ́ ẹ padà sádùúgbò yín. Àwọn èèyàn tó ká ohun ẹ̀ sílẹ̀. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, sójà tó lead àwọn sójà wa, ó fẹ́ lu ọ̀gá ọlọ́pàá tó wà ń bẹ̀, ọ̀gá ọlọ́pàá DPO Èrèrúwà. Sójà yẹn fẹ́ gbá etí ẹ̀, ó fẹ́ gbá létí gan. Wọn ò lè wọnú igbó, èyí wá dúró síta, ẹ sọ pé ẹ lè wọnú igbó. Wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn, ẹ̀ dẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ bọ̀ ẹ̀dẹ̀. Sójà yẹn fẹ́ gbá etí ẹ̀. So gbogbo àwọn ọlọ́pàá yẹn náà ti bẹ̀rẹ̀ sí ní dismiss wọ́n, bẹ̀rẹ̀ sí ní lé wọ́n, bẹ̀rẹ̀ sí ní dismiss wọn báyìí. Tó ti yé yín? So mo tó débi pé ọ̀gá àwọn Àmọ̀tẹ́kùn ń sọ pé tó bá so yín, ẹ̀wọ̀n òun mẹ́ni tó pè yín. Òun mẹ́ni tó pè yín, òun lè wọnú igbó tinú gbogbo inú igbó yẹn pátápátá dẹ̀ níyì, ilé ìgbẹ́ tó máa dẹ̀gbẹ́, tó ń dẹ̀gbẹ́ lọ dẹ̀gbẹ́ bọ̀ ni.
Ṣé ẹ̀ ń gbọ́?
Ẹni tó jẹ́ ọdẹ táwọn tó ní company yẹn kó tó kún hàn ló mọ́ kó tó di abandon kinní síbẹ̀ yẹn, ọdẹ tí wọ́n gbà síbẹ̀, ó ń bẹ ní custody àwọn ọlọ́pàá nìbàdàn mo ṣe máa ń sọ̀rọ̀ yìí, torí ọ̀gá ọlọ́pàá yẹn gbà tó dé, àwọn kidnapper, àwọn bandit ṣe fẹ́ wà níbẹ̀ yẹn látọdún yìí, tó dẹ̀ ń ṣiṣẹ́ bí ń bẹ̀, tó ń pààyàn lójoojúmọ́ náà, ń pààyàn ń bẹ̀. Tí wọ́n dẹ́dẹ̀ wà ń bí, wọ́n gbọ́dẹ̀ àwọn security, àwọn ọmọ wa kan náà ń bẹ nínú àwọn ọmọdé tí wọ́n gbà síbẹ̀ tó ń ṣọ́ tẹ́lẹ̀, but káwọn yẹn kó wá sí ibi ilé tí wọ́n jẹ́ abandon kìnní báyìí tí ò tí ì bàdì lẹ́nu kìnní ńbẹ̀ ńbẹ̀ làwọn yẹn wọ́n láwọn dáko ńbẹ̀. That was a day yẹn ń sọ fún mi lánàá pé that was a day tí wọ́n pààyàn, but lọ́jọ́ tó ti wá sí Ìgbòho, lọ́gá àwọn yẹn tó ti wá sí Ìgbòho níbi òkú ìyá Yorùbá, látọjọ́ yẹn ló fi ṣẹlẹ̀ tọ́gà àwọn yẹn ní kò gbọdọ̀ wá sí Ìgbòho. Wọ́n ti gbé ọ̀gá àwọn yẹn níṣẹ́, ọ̀gá àwọn yẹn wà nìbàdàn tí ò bá mọ̀ ń pa ẹ̀.
Ṣé ń gbọ́?
Mo wá wà imagine lánàá ńgbà tó ń fún mi ní details report yẹn pé so definitely ọ̀gá àwọn yẹn mọ̀ ń pa ẹ̀. Táwọn ọlọ́pàá bá dẹ̀ fẹ́ ṣiṣẹ́, wọ́n á mọ̀, wọ́n á mú, wọ́n á dẹ̀ get, torí gbogbo confirmation reset ẹ̀ pátápátá wọ́n máa wá. So ìbànújẹ́, ìbànújẹ́, ó ń dùn mí gan. Òòṣà tí ò sí léyìí, ó ń bà mí nínú jẹ́ gidi gan, torí a ti máa tẹ̀lẹ̀ síbẹ̀ yẹn.
Ó ṣe.
A ti máa tẹ̀lẹ̀ síbẹ̀.
Bàbò.
Gbogbo àyẹn ṣe pọ̀ tó yẹn, gbogbo ẹ̀ la máa rú tó ẹ pé òòṣà bá wà around.
Bàbò.
So kọ́lọ́run ṣàánú wa ni o, kó òòṣà má wà tó ń bá fi fún wa lọ́dà tá a dẹ̀ rí enough ibi tó yẹ ká recruit ara wa lọ síbẹ̀ ni o, ká lọ sẹ̀bẹ̀ yẹn dérò o. Wọ́n promise àwọn ará Màyá, commissioner of police ó promise wọn pé kó fáwọn ní ọ̀sẹ̀ 2, gọ́fìmẹ̀ntì máa gbàbẹ̀ yẹn, wọ́n máa gbé bulldozer wa, wọ́n máa ẹ̀rù ń bà wọ́n, wọn ò lè débẹ̀ báyìí báyìí. Láti ìgbà tó ti ṣẹlẹ̀ ń sin kankan, wọn ò tí ì rí nǹkan kan níbẹ̀.
Àwọn yẹn kò jọ bí ẹkún, kò jọ bí ààrẹ wọn ń dúpẹ́, kò jọ bí kíní lánàá náà fi ń sọ̀rọ̀ pẹ̀lú ohun tójú wọn rí. Wọ́n dàbí ìgbà tí wọ́n ń ti ogun Biafra bọ̀ ni, bí wọ́n ṣe ga wájú ga lẹ́yìn rèé.
Àwọn ayé gbé nǹkan jáde.
So kíní yẹn jẹ́ ìbànújẹ́ fún mi pé kò sí agbára by this time. Tẹ́ pé gbàtàgbára wà, tẹ́ pé enough enough ẹ̀pà ń bẹ lọ́wọ́ mi, enough money ń bẹ lọ́wọ́ mi, but kíní yìí ti weak mi gan. Movement yìí ti weak mi gan tí o kì í ṣe kékeré. Ó ti tó time tó ti sú mi, mi lè parọ́, ó tó time tó ti sú mi. No helper, no assistant. Owó tó yẹ kí mi pẹ̀lú family mi máa fi jẹun, mo mọ ohun tí mo fi tí mo mọ nǹkan tí mo fi ń dán lára ní Ìbàràpá tí mo wá jókòó sí i. So ó ti sú mi, ó ti sú mi because ìbànújẹ́ ńláńlá ni, ìbànújẹ́, ìbànújẹ́ ni, mi lè parọ́ tán yìí. So àwọn ọlọ́pàá yẹn ń cover, they cover, wọ́n ń cover ẹ̀, wọ́n dẹ̀ sí lóko ooru. Ìgbà tó fẹ́ dìjà náà tó rí kinní yẹn, wọ́n tó jẹ́ kí wọ́n làwọn yẹn tó fi tipátipá yà á. Ẹ òkú tán táwọn èèyàn mi tán count 20, òkú 20 tán count. Gbogbo bẹ òkú sì tún wà nùgbò tí gbogbo bẹ̀ rùn o. Fúlàní tó jẹ́ pé olè ní, kidnapper ni, torí àwọn èèyàn tí wọ́n dá wọn mọ̀ ń bẹ abúlé yẹn, abúlé àwọn Fúlàní yẹn pọ̀ débi pé wọ́n rán òyìnbó ṣe pọ̀ tó. Ibẹ̀ yẹn náà fi ń gbéra. Wọ́n ń fa ọ̀rọ̀ yẹn lọ́wọ́ níbi tí ò sì fẹ́ dé. Wọ́n ń fa ọ̀rọ̀ yẹn lọ́wọ́ tí wọ́n fẹ́ gbọ́, wọn ò fẹ́ gbọ́. Wọ́n rí àwọn màálù rẹpẹtẹ, wọ́n wá rí àwọn Fúlàní 10 lẹ́yìn màálù kan. Wọ́n tún àwọn boys tún fẹ́ máa ṣe kíní bẹ̀ gbọ́ àwọn aráàlú gáà tẹ́ bá lọ dá wàhálà alẹ́, àwọn kò lè kọ́nà pààyàn o, àwọn lè kọ́nà mọ́tà láìláìláìlá o.
Ilé aláwù ni.
Ọ Ọlọ́run ṣàṣàánú wa.
Kọ́lọ́run ṣàánú wa ni.
Ọ̀gá Ọ̀gá tí ò sí nílé ń fìyà jẹyàn, ẹ má yẹ ká parọ́ tán ara wa jẹ.
Òòṣà ọmọ adáàdì.
Torí tẹ́ pé ọ̀gá bá wà nílé, bọ̀dá yẹn máa gbègbè ẹ̀ lọ.
First yìí yẹn ní orí ìfẹsowápọ̀ ni tí mo wà ni wọ́n send ẹ̀ wọlé. Nǹkan tí mo ń sọ lánàá, táwọn èèyàn ń sọ pé yamayama lẹ́nu pé olóyè tí ò sí nílé ó ń fìyà jẹ movement yìí. Táwọn kan sọ pé kólóyè má wà, kólóyè jókòó. Tí wọn ò bá gbọ́, àwọn náà mọ̀ pé tí olóyè ò bá sí nílé, àwọn lè dára tó wù wọ́n. Ẹ máa rí i pé mọ́mọ́ yẹn náà sọ kò ń sọ̀rọ̀ yìí pé Yorùbá ń ṣojo ni, ṣùgbọ́n tí Yorùbá ò bá láṣáájú, ta la fẹ́ tẹ̀lé o? Tẹ bá bẹ̀rẹ̀ gbọ́ program ṣá, máa jọ nìyí bó ti ẹ gbọ́ gbọ́ngbọ́n ẹ̀kan gbọ́wọ́ kínní yẹn, kẹ́hìn gán mọ̀ pé láì jẹ́ pé olóyè wà nílé, kékeré ní nǹkan tó ń ṣe ń pa wọ́n ṣe máa pa pàlàpàlà sí wa lára. Èmi ò mọ nǹkan tó ń ṣe sọ pé kólóyè máa wọlé mọ́, kò yé mi o. Àwọn mo dẹ̀ mọ̀ pé àwọn kí lórúkọ ẹ̀, àwọn Fúlàní yẹn, àwọn ló ń ṣiṣẹ́, wọ́n dẹ̀ ti ráyè gbogbo àwọn olórí wa pa. Ọlọ́run á wà, Ọlọ́run á gbà wá.
Fún ẹ̀yin tẹ́ wo show mi lánàá, tí ẹ bá láti bẹ̀rẹ̀, tẹ́ ẹ̀ dẹ̀ lọ wò láti bẹ̀rẹ̀, tí ẹ mọ tó gbélé wa lẹ́nì, ẹ lọ wò láti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ mo sì tún máa play díẹ̀ fún yín nínú tó ṣẹlẹ̀ lánàá. Wọ́n ní wọ́n ti rí òkú 20 ṣá. Òkú ọmọ Yorùbá ni wọ́n ń ṣà káàkiri bíi pépà. Wọ́n litter wọn káàkiri, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣà wọn bíi pépà. Wọ́n ní wọ́n ti rí 20 ṣà, including aláboyún yẹn. Gbogbo yẹn la sọ nípa ẹ̀ lánàá, la ṣó ẹ̀ lánàá. Wọ́n ní wọ́n ti rí 20. Wọ́n ní bẹ̀ẹ̀ gbogbo màyà sì ń rùn nísìn. That is to tell you pé àwọn òkú àwọn ọmọ Yorùbá ṣì wà nínú igbó tí wọ́n ń rùn burúkú burúkú. Wọ́n ní òórùn ò jẹ́ káwọn ará àdúgbò gbádùn lọ́wọ́ ẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bíbí. A sì máa sọ tàná yẹn bí a máa tún táyé bá gbà wá, because mi fẹ́ kí fídíò mi kó máa long jù, mi fẹ́ kó máa long jù. Wọ́n ní ṣé kólóyè Sunday Igboho wálé àbí kó má wálé? Bàbá tó ń sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tó dára àwọn náà sọ. Wọ́n láwọn ò mọ nǹkan tó dé tí àwọn ọmọ Yorùbá sọ pé kólóyè Sunday Igboho má wálé, báwọn Fúlàní ló kó báwọn ló kó sáwọn bàbá wa nínú, wọ́n ti weaken wọn. Tólóyè Sunday Igboho bá dẹ̀ sí ńlẹ̀, ọmọ kan bíi one nation ní Sunday Igboho o. Ẹ lọ di ẹyọkan yẹn mú. Nígbà ẹ like ẹ o, ẹ like ẹ o, ẹ gbà fún o, ẹ gbà fún o, ọmọ ẹyọ kan bíi one nation òní Sunday Igboho. Kò no doubt, àbí ṣé máa ń doubt ẹ ni? Kò ṣe doubt. Ẹyọ kan bíi worldwide ó làdìsá ọmọ aládìkún. Àìsílẹ̀ àìtẹlẹ̀ sílẹ̀ sí ilẹ̀ Yorùbá ó jẹ́ kí movement yìí máa rẹ̀yìn. Ẹ wo, ẹ má jẹ́ ká tanra wa, irú Ọlọ́run ọba ni ò sí o. Ṣùgbọ́n egungun tó máa dàbí eyín ó ṣọ̀wọ́n. Kò sírú kọ́hún nínú òkúta, kò sírú yọ̀ ní èpẹ̀.
Ọlọ́run ló máa ń yan irú wọn. Ọlọ́run ló yan Sunday Àdìsá ọmọ Aládìkún fún wa. Bàbá tó sọ̀rọ̀ yìí, àwọn náà rí sọ. Sunday Igboho kó wá sílé. Iṣẹ́ wo ni Sunday ń ṣe? Iṣẹ́ wo ni Májàsọ́lá Ìgbòho Òòṣà ń ṣe? Wọ́n freeze account ẹ̀, Buhari freeze account ẹ̀, Tinubu débẹ̀, kò unfreeze ẹ̀. Tí Sunday Igboho bá débẹ̀, sóun náà ni kó ti máa tọwọ́ bàpò, kó tún máa sponsor wa? Kódà tí èèyàn bá gbé ọmọ sínú ilé, tó gbé gbalẹ̀ lórí, tó ń ká owó lórí ẹ̀, tó yẹ pé ó fọmọ ṣògùn owó sínú ilé, owó yẹn á ti máa reduce díẹ̀díẹ̀ nígbà tí yóò bá ṣiṣẹ́ kun. Wọ́n fẹ́ mọ̀ọ́mọ̀ weaken Sunday Igboho àṣẹníga. Wọ́n fẹ́ mọ̀ọ́mọ̀ weaken ẹ̀ náà ni wọ́n ṣe freeze account ẹ̀. Ẹni tó bá fẹ́ báyàn jà títí títí, tó bá fẹ́ díjú báyàn jà, á kọ́kọ́ gbé ẹsẹ̀ lẹ́ni tó fi ń jẹun. Ẹ rántí ayé ogun Biafra, wọ́n ní ẹ ń bá àwọn èèyàn ṣiṣẹ́, ẹ ń bá àwọn èèyàn jagun, ẹ ń jẹ́ kí wọ́n ẹ tún supply wọn lóúnjẹ, ẹ sì síbi tí wọ́n ti ń jẹun. Gbogbo ẹni tó bá ti sí síbi tí èèyàn ti ń jẹun, ó fẹ́ pààyàn ni. Ọlọ́run ní òfẹ̀mí Àdìsá lé wọn lọ́wọ́. So èwo lẹ́yìn choose? Ṣé kí Sunday Igboho máa bọ̀ ń lé pẹ̀lú bí wọ́n ṣe ń fà á nímú, fà á lẹ́pọ̀n, fà á lórí, fà á lẹ́sẹ̀ ní ilẹ̀ Yorùbá? Àwọn ikú ilé, torí ikú ilé ní àwọn bàbá àwọn mi ìfẹ́ dákọ̀ ẹnì kankan, àti pé nínú ọmọdé, nínú àgbà, nínú ọkùnrin, nínú obìnrin, nínú àwọn olóṣèlú, nínú àwọn òjíṣẹ́ tọ́pẹ́, àwọn olójíṣẹ́ Ọlọ́run, pastors, àfáàsì, imams, gbogbo wọn tí àwọn babaláwo ti jáde tọ́nà àwọn máa ṣe Sunday Igboho. I don't know if they, maybe they think they are promoting him. Mi ìmọ̀ nǹkan tí wọ́n rò ó. I don't know, it's left to them. Ẹ kíní kan làṣírí Sunday Igboho, Sunday àwọn náà mọ̀. Èmi ń wò pé bóyá kò need, torí for you bringing your face outside pé ẹ wá jáde pé èmi mo mọ̀ òun nípa kíni Sunday Igboho, wọ́n lè dọ́dọ̀ yín náà, wọ́n lè kàn sí yín tí wọ́n dẹ̀ fún yín condition pé ń tẹ́ mọ̀ lánàá agbára ẹ̀ tẹ́ ẹ̀ bá bàjẹ́. Ṣùgbọ́n ọba tó ní Sunday Igboho, ọba tó ní Àdìsá ọmọ Aládìkún, ọba tó ní wàá lẹ̀ Yorùbá, á dáàbò bo ẹ̀ bo Májàsọ́lá Ìgbòho Òòṣà. Kò sẹ́ni tó lágbára bí ọba tó lágbára lórí gbogbo ohun tí ń jágbára pátá. Ẹ bá dẹ̀ sọ, ẹ bá sọ lọ sọ́bọ̀, kí ni Sunday Igboho máa sọ? Á ní kábíyèsí Ọlọ́run, kábíyèsí Ọlọ́run, ọba tó lẹ̀mí mi. Lọ̀rọ̀ bá parí, ló bá finish. Ẹ jọ, bóyá lè sáré ọ̀rọ̀ tí bàbá yìí sọ, bóyá lè sáré, ẹ jẹ́ ká sáré analyse ẹ̀, ẹ jẹ́ gbọ́.
Ìfẹ́ lọ́dún àpapọ̀ ọmọ Yorùbá, mo kí gbogbo lé lówùúrọ̀ yìí pé àkójúmọ́ àkójúmọ́ mọ́.
Àwa náà kí yín sà, a kí yín sà. Akínyín.
Ìṣenilọ́yẹ̀ àti ìfimúlẹ̀ àwọn ọ̀rọ̀ tó ń lọ tí mo sọ nípa wọn lánàá, orúkọ mi ò yí padà. Ṣé ẹ believe pé nǹkan ń ṣe ọmọ Yorùbá bí mo ṣe wí? Nǹkan ń ṣe ọmọ Yorùbá o, nǹkan ń ṣe ọmọ Yorùbá gan.
Ṣáàyìn believe?
Ọlọ́run nìkan ló dẹ̀ lè gbà wá lọ́wọ́ ogun yìí. Gbogbo fọ́tò tẹ́ rí tán yà yẹn, àwọn sójà, àwọn ọlọ́pàá tí wọ́n wà ń bẹ̀, wọn náà gbọ́dọ̀ yá. So definitely wọ́n wo ohun tó lè fi keep ọmọ Yorùbá kí ìbínú má dé, kí wàhálà má ṣẹlẹ̀. Wọ́n ń fẹ̀mí ọmọ Yorùbá, wọ́n fi ń ra kùtà wà nínú ọlọ́pàá àti sójà tí wọ́n wà pé kó léde yìí má dàrú. Wọ́n ń fi ẹ̀mí ọmọ Yorùbá, wọ́n fi ń ra gbogbo ìjẹkújẹ táwọn ń jẹ lórílẹ̀‐èdè yìí. Wọ́n ń fi ẹ̀mí ọmọ Yorùbá, wọ́n fi ẹ̀mí wa sínú ewu, wọ́n fi ń progress ní tiwọn kí wàhálà má dé bá wọn lọ́fíìsì tán wà, kó táwọn gbà kó máa lọ because.
Wọ́n fi ẹ̀mí ọmọ Yorùbá ra ipò tiwọn. Ohun tó ṣẹlẹ̀ lánàá, wọ́n ní kó má ya fọ́tò yẹn. Why tí wọ́n ní kó má yà? Why tí pépà ò gbé? Why táwọn news ò gbé? Wọ́n fẹ́ pa ọmọ Yorùbá tán, kó wá ṣe ní òkú òru, kẹ́nìkan má gbọ́ sí i. Tábà dẹ̀ ṣe fídíò, tábà dẹ̀ bá wa ṣí ẹ̀ ẹ̀ ní ṣí ẹ̀, tábà ní ẹ subscribe kẹ́ lè mọ bó ṣe ń lọ. Tábà ní èèyàn ní àwọn àgbègbè yẹn, àwọn ẹ̀wọ̀n máa pè mí lóyè Yorùbá wù. Ìgbà wo lẹ máa ń ṣe show? Èmi ò ní time tèmi ń ṣe show. Mo máa lọ síbi iṣẹ́, àsìkò táyè bá gbà mí náà ni máa ṣe show fún yín. Kí ló dé tí wọ́n pa àwọn èèyàn, tí àwọn ọlọ́pàá ní kí àwọn tí wọ́n lọ síbẹ̀ kí wọ́n má ya fọ́tò àwọn tí wọ́n pa? Kí ló dé? Mò ń bí ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń wò mí, Kí ni tó ṣẹlẹ̀? Why tí wọ́n ní kọ́ mọ́ ya fọ́tò yẹn? Wọ́n fẹ́ ṣe ló kú òru. Báwa náà bá dẹ̀ tún sọ̀rọ̀, ẹ tún máa mú wa bú. Ẹ já continue.
Ṣe é rí i pé ó jẹ́ ohun tó yani lẹ́nu, tó bani nínú jẹ́ gidi gan? Wọ́n láwọn èèyàn gbọ́dọ̀ ya fọ́tò yẹn rárá. Làwọn ọmọ tó lídìí wọn pé, ah, àwọn gbọ́dọ̀ ya fọ́tò. Ńgbà tó di ìjà gidi pé àtúwà àtẹ́fẹ́ káwọn má ya, so wọ́n fẹ́ ṣe kíní ẹ ní òkú òru, kọ́ bò lókú òru. Ọ̀rọ̀ tí mò ń sọ fún yìí, torí ọ̀rọ̀ yìí, wọ́n ti yọ commander Àmọ̀tẹ́kùn, Mr. Aroko Lérúwà, tó jẹ́ commander Àmọ̀tẹ́kùn, torí òun pẹ̀lú àwọn Fúlàní, Fúlàní ń fún ní owó. Wọ́n ti yọ mi bá yín sọ̀rọ̀ yìí o. Àwọn ọ̀gá wọn ti yọ gbogbo àwọn ọlọ́pàá tí wọ́n post síbẹ̀ yẹn. Àwọn ọlọ́pàá yẹn, àwọn Fúlàní máa fún wọn lówó, torí ọ̀gbẹ́ni Ìrókò yìí, wọ́n ti report ẹ̀ fún mi rí wípé ọ̀rẹ́ Fúlàní, ẹni tí mo mọ̀ dáadáa, tí mo súnmọ́ tẹ́lẹ̀ ni o, tí mo súnmọ́ tẹ́lẹ̀ tẹ́ pé ṣọ́ọ̀bù yà jọ gbé lọ́wọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ from the beginning, gbà tó ṣàkóso wá síbí. But immediately tó ti gba Àmọ̀tẹ́kùn báyìí, ó ti leave gbogbo movement yìí. Àwọn Fúlàní.
Ṣé ń gbọ́? Ta ni ọ̀gá Àmọ̀tẹ́kùn? Ẹ̀jọ́ náà èmi bí yín ní, ṣé Fúlàní lọ̀gá Àmọ̀tẹ́kùn? Àní tí kúnlé ò pa ní, tòde ò lè pa ní. Ọmọ aráyé, ẹ gbọ́, bí kúnlé ò pa ní, tòde ò lè pa ní. Ọmọ Yorùbá, kẹ́ ẹ máa gbọ́, àwọn tó ń bá wa jẹ, àwọn tó fi síwájú wa, àwọn gan lọ̀tá wa. Ọmọ aráyé kan pa màá máa gbára lé wọn. Ọmọ ara ta ló kù tá máa gbára lé nígbà tí ẹni tí wọ́n pè ní ọ̀gá Àmọ̀tẹ́kùn, ẹ mọ̀ pé mi ò mọ̀, àwọn tí wọ́n mọ̀ wọ́n ní ìrókò lórúkọ ẹ̀, wọ́n ló ń gba owó lọ́wọ́ àwọn Fúlàní. Wọ́n ní báyìí báyìí báyìí, wọ́n ti yọ níṣẹ́, ó ti wà ní police station nìbàdàn. Ọ̀gá ọlọ́pàá tó ní kó má ya fọ́tò, ọmọ Yorùbá ni. Ọ̀gá Àmọ̀tẹ́kùn tó ní kó má ya fọ́tò, ọmọ Yorùbá ni. Ẹ jọ̀ọ́, kí ló ń pa ọmọ Yorùbá báyìí? Ṣé Fúlàní ló ń pa wá? Ẹ ti ń bínú, mo ń bèrè ní, ṣé Fúlàní ló ń pa wá báyìí? Ṣé ó ti ń clear? Ojú everybody máa bó. Ọlọ́run, ojú everybody níbi tá à ń bá lọ yìí, ojú everybody máa bó. Ajé, ẹ sọ̀rọ̀.
Fún lówó lóṣooṣù, bí lọ́sẹ̀ lọ́sẹ̀ náà dẹ̀ ń fún.
Fúlàní fún lówó lóṣooṣù.
Òun láti máa sọ fún àwọn èèyàn wa tó wà ń bẹ, àwọn Àmọ̀tẹ́kùn, àwọn wípé òun mẹ́ni tó pè yín, tó bá yẹ ẹ̀yọ́ ẹ padà sádùúgbò yín. Àwọn èèyàn tó ká ohun ẹ̀ sílẹ̀. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, sójà tó lídìí àwọn sójà wa, ó fẹ́ lu ọ̀gá ọlọ́pàá tó wà ń bẹ̀, ọ̀gá ọlọ́pàá DPO Èrèrúwà. Sójà yẹn fẹ́ gbá etí ẹ̀, ó fẹ́
Wọ́n fẹ́ gbá etí DPO, ọ̀gá sójà tí ẹ̀jẹ̀ Yorùbá ṣì ń rọ̀ nínú ara ẹ̀ ni o. Ó fẹ́ gbá etí DPO tó jẹ́ ọlọ́pàá. Ọ̀gá Àmọ̀tẹ́kùn sọ fún àwọn ọmọ Yorùbá Nation tí wọ́n lọ síbẹ̀ pé òun mẹ́tò ràn yín wá, ta ló ní kẹ́ ẹ yọjú? As in, kò yé mi, kí nìyẹn mí létí ẹ̀yin tẹ́ ń gbọ́ mi? No, ohun tó bá túmọ̀ sí lọ́dọ̀ tí yín ni. Kí ló mú tó ń sọ fún wọn wípé òun ò mẹ́ni tó ní kẹ́ ẹ yọjú? Kí lẹ wá ṣe ẹ́? Ojú everybody máa clear. Ẹnu ẹni gbogbo àjọ wà yẹn. The same way táwa náà máa sọ̀rọ̀ tẹ́ máa ní ká gbẹ́nu sọ̀hún. Ṣó ti clear nísìn? Egun ti wọnú ẹran, ẹran ti wọnú egun. Àwọn alábọ̀dé, ojú àwọn alábọ̀dé rèé o. Pípa tí wọ́n pa wọ́n ní Màyà, ṣe rí pé kejì lásán, alábọ̀dé ló wà lábẹ́. Ojú àwọn alábọ̀dé lẹ́rí wẹ́rẹ́ yìí. Ẹ sọ̀rọ̀ bá mi, ẹ̀ ní dáhùn.
Létí gan, wọn ò lè wọnú igbó. Èyí wá dúró sí tẹsán pé ẹ lè wọnú igbó, wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn, ẹ̀dẹ̀ ń gbọ́ orúbọ ẹ̀dẹ̀. Sójà yẹn fẹ́ gba etí ẹ̀.
God bless you, sir.
Gbogbo àwọn ọlọ́pàá yẹn ti bẹ̀rẹ̀ sí ní dismiss, wọ́n bẹ̀rẹ̀ sí ní lé wọ́n, bẹ̀rẹ̀ sí ní dismiss wọn báyìí.
God bless that soldier. Ẹ bá wa ṣàdúrà
Tó ti yẹn so mo tó débi pé ọ̀gá àwọn Àmọ̀tẹ́kùn sọ pé tó bá so yín, òun mẹ́ni tó pè yín, òun mẹ́ni tó pè yín, òun lè wọnú igbó tinú gbogbo inú igbó yẹn pátápátá dẹ̀ níyì. Ilé ìgbẹ́ tó má dẹ̀gbẹ́, tó ń dẹ̀gbẹ́ lọ dẹ̀gbẹ́ bọ̀ ni. Ẹni tó jẹ́ ọdẹ tá àwọn tó ní company yẹn kó tó kàn ló mọ́, kó tó di àbándọ́ kìíní síbẹ̀ yẹn, ọdẹ tí wọ́n gbà síbẹ̀, ó ń bẹ ní custody àwọn ọlọ́pàá débàdàn mo ṣe máa ń sọ̀rọ̀ yìí.
Kí ló mú ọ̀gá Àmọ̀tẹ́kùn máa challenge àwọn tí wọ́n lọ síbẹ̀, tí wọ́n fún omi ara wọn, ẹ̀jẹ̀ ara wọn fi lọ síbẹ̀, wípé tó bá yá wọn, tó bá ti yá wọn, wọ́n á padà síbi tí wọ́n ti wá? No, mi ò get it right. Mo bẹ́ẹ̀ yín get it right. Then company tó wà ń bẹ̀ yẹn, kí ló tó di abandon company? Àwọn building, àwọn ilé tó kọ́ sínú ibẹ̀ yẹn sí Màyà, kí ló di abandon? Kí ló tó fi di abandon nílé?
Kí ló tí wọ́n abandon àwọn ilé yẹn? Kò tí ì yé yín, ó máa clear. Ẹ má bá mi fi ọkàn bá ọ̀rọ̀ yìí lọ díẹ̀díẹ̀. Ẹ sọ̀rọ̀.
Ọ̀gá ọlọ́pàá yẹn gbà tó dé, àwọn kidnapper, àwọn bandit ṣe fẹ́ wà níbẹ̀ yẹn látọdún yìí, tó dẹ̀ ń ṣiṣẹ́ bí ń bẹ̀, tó ń pààyàn lójoojúmọ́ ló ń pààyàn ń bẹ̀. Tí wọ́n dẹ́dẹ̀ wà ń bí wọ́n gbọ́dẹ̀ àwọn security, àwọn ọmọ wa kan náà ń bẹ nínú àwọn ọmọdé tí wọ́n gbà síbẹ̀ tó ń ṣọ́ tẹ́lẹ̀, but káwọn yẹn kó wá sí ibi ilé tí wọ́n jẹ́ abandon kìnìún báyìí tí ò tí ì bàdì lẹ́nu kìnìún bẹ́ẹ̀ ńbẹ̀ làwọn yẹn wọ́n láwọn dákun bẹ̀. That was a day yẹn sọ fún mi lánàá pé that was a day tí wọ́n pààyàn, but lọ́jọ́ tó ti wá sí Ìgbòho, lọ́gá àwọn yẹn tó ti wá sí Ìgbòho níbi òkú ya Yorùbá látọjọ́ yẹn ló fi ṣẹlẹ̀ tọ́gà.
Ṣe ti rí báyìí? Abandoned buildings, abandoned buildings, abandoned companies, ó ti wà ní Màyà. Àwọn kidnappers wá take over, àwọn náà wá ń gbé bẹ́ẹ̀ nísìn ní ilẹ̀ Yorùbá. Ọ̀gá Àmọ̀tẹ́kùn wá sọ fáwọn èèyàn pé kí ló tẹ́ wá gbèjà. Wọ́n ní wọ́n ń fún lówó, allegedly ni o. Wọ́n ní allege pé wọ́n fún lówó, bóyá oṣooṣù ní, bóyá ọ̀sẹ̀ẹ̀sẹ̀ náà sọ pé wọ́n ń fún lówó. Ṣó ti wá ń clear sí wá ń sìn wípé there are many ọmọ Yorùbá tí wọ́n ready láti ta gbogbo ọmọ Yorùbá pátá torí peanuts, torí chicken money. Wọ́n ready àti ta gbogbo ìran wọn. Ẹ bá mi bí ọ̀gá Àmọ̀tẹ́kùn yẹn, tó bá yẹ pé lóòótọ́ ló ń gbowó lọ́wọ́ àwọn Fúlàní, wípé tó bá pa gbogbo àwọn aráàlú tán, ṣé wọn ò ní padà wá pa òun fúnra rẹ̀? No, bóyá èmi nìkan ni mo rò bẹ́ẹ̀, mi ì mọ̀ bóyá ẹ̀yin rò bẹ́ẹ̀. Tó bá pa gbogbo aráàlú tán, ṣé wọn ò ní padà pa òun náà? Kò yé mi ní o. Òní mo ṣe ń béèrè lọ́wọ́ yín.
Ẹni kò gbọdọ̀ wá sí Ìgbòho. Wọ́n ti gbé ọ̀gá wọn yẹn ní ọ̀gá wọn yẹn wà nìbàdàn tí ò bá mọ̀ ń pa ẹ̀. Mo wá wà imagine lánàá nígbà tó ń fún mi ní details report yẹn pé so definitely ọ̀gá wọn yẹn mọ̀ ń pa ẹ̀. Táwọn ọlọ́pàá bá dẹ̀ fẹ́ ṣiṣẹ́, wọ́n á mú, wọ́n á dẹ̀ get torí gbogbo confirmation reset ẹ̀ pátápátá wọ́n máa wá. So ìbànújẹ́, ìbànújẹ́, ó ń dùn mí gan. Òòṣà tí ò sí léyìí, ó ń bà mí nínú jẹ́ gidi gan, torí àti máa tẹ̀lẹ̀ síbẹ̀ yẹn, àti máa tẹ̀lẹ̀ síbẹ̀. Gbogbo àyẹn ṣe pọ̀ tó yẹn, gbogbo ẹ̀ la máa rúùtẹ́ kó ṣàbá wà around. So kọ́lọ́run ṣàánú wa ni o, kó ṣà má wà tó bá fi fún wa lọ́dà tá a dẹ̀ rí enough. Ibi tó yẹ ká recruit ara wa lọ síbẹ̀ ni o, ká lọ sẹ̀bẹ̀ yẹn dérò. Wọ́n promise àwọn ará Màyá, commissioner of police ó promise wọn pé kó fáwọn ní ọ̀sẹ̀ 2, gọ́fìmẹ̀ntì máa gbàbẹ̀ yẹn, wọ́n máa gbé bulldozer wa, wọ́n máa ẹ̀rù ń bà wọn, wọn lè débẹ̀ báyìí báyìí. Láti gbà tó ṣẹlẹ̀ ń sin kankan, wọn àti rí nǹkan níbẹ̀. Àwọn yẹn kò jọ bí ẹkún, kò jọ bí àrẹ wọn dúpẹ́, kò jọ bí kíní lánàá wọn fi ń sọ̀rọ̀ pẹ̀lú ohun tójú wọn rí, wọ́n dàbí.
So definitely Maya ti di Sambisa Forest. Kò sí nǹkan méjì o, Maya ó ti di Sambisa Forest tí àwọn ọlọ́pàá ò lè wọ̀, táwọn sójà ò lè wọ̀. Wọ́n ti gbilẹ̀, wọ́n ti kalẹ̀, wọ́n ti gẹ̀gẹ̀ dígẹ̀ síbẹ̀ sílùú Màyá. Ọ̀gá Àmọ̀tẹ́kùn ló tún lé àwọn èèyàn padà. Mi mọ̀ bí ó shock yín bẹ̀ tó shock mi, kò tún wá shock mi so much because ọ̀dàlẹ̀ gbọ́dọ̀ wà nínú ní anywhere lágbàáyé. Ọ̀dàlẹ̀, kò síbi tí èèyàn máa wà tí ò ní sí yẹ̀pẹ̀. Kódà bó wẹ̀ tó ṣàkànkàn kó tó sùn, bọ́ sórí bẹ́ẹ̀dì ẹ̀ kó sùn, tó bá dàrọ̀ kó gbọ́n bẹ́ẹ̀dì ẹ̀, tó bá ní rí yẹ̀pẹ̀ kó bọ́lẹ̀. Àwọn yẹ̀pẹ̀ ara wa nìyẹn. We go just ní lé wọn kúrò nílẹ̀ Yorùbá, torí mi ò gbàdúrà kíkan nu wọn tiẹ̀ kú. Ohun mi kí Yorùbá Nation yìí wá tí mo ṣe lójú wọn, ṣùgbọ́n kọ́rọ̀ wọn máa wà ní record. Wọ́n ní wọ́n record mọ́, wọ́n ní wọ́n record ohun ẹ̀. Tó bá ti send ẹ̀ sí mi, mo ń bọ̀ wá fún yín, màá play ẹ̀ fún yín tó bá ti send ohun yẹn sí mi.
Àti wọ́n ti ogun Biafra bọ̀ ni bí wọ́n ṣe ga wájú ga lẹ́yìn rẹ̀ tó ti yé yín. So kíní yẹn jẹ́ ìbànújẹ́ fún mi pé kò sí agbára by this time, tẹ́ pé gbàtàgbára wà, tẹ́ pé enough enough ẹ̀pà ń bẹ lọ́wọ́ mi, enough money ń bẹ lọ́wọ́ mi, but kíní yìí ti weak mi gan, movement yìí ti weak mi gan tí kò ṣe kékeré. Ó ti tó time tó ti sú mi, mi lè parọ́, ó tó time tó ti sú mi. No helper, no assistant. Owó tó yẹ kí mi pẹ̀lú family máa fi jẹun, mo mọ ohun tí mo fi tí mo mọ nǹkan tí mo fi ń dán lára ní bàtàpàtà mo wá jókòó sí. So ó ti sú mi, ó ti sú mi because ìbànújẹ́ ńláńlá ni, ìbànújẹ́, ìbànújẹ́ ni, mi lè parọ́ tán yìí. So àwọn ọlọ́pàá yẹn ń cover, they cover, wọ́n cover ẹ̀, wọ́n dẹ̀ sí lóko ooru. Ìgbà tó fẹ́ dìjà ni wọ́n tó rí kinní yẹn, wọ́n tó jẹ́ kí wọ́n làwọn yẹn tó fi tipátipá yà á. Ẹ òkú tán táwọn èèyàn mi tán count 20, òkú 20 tán count, gbogbo bẹ̀ òkú sì tó wà nígbó tí gbogbo bẹ̀ Fúlàní tó jẹ́ pé olè ní, kidnapper ni, Tó àwọn èèyàn tí wọ́n dá wọn mọ̀ ń bẹ abúlé yẹn, abúlé àwọn Fúlàní yẹn pọ̀ débi pé wọ́n rán ìbò ṣe pọ̀ tó ibẹ̀ yẹn náà fi ń gbéra.
láì ṣòkò ẹja ṣáwá.
Wọ́n ń fa ọ̀rọ̀ yẹn lọ́wọ́ níbi tí ò sì fẹ́ dé. Wọ́n ń fa ọ̀rọ̀ yẹn lọ́wọ́ tí wọ́n fẹ́ gbọ́, wọn fẹ́ gbọ́. Wọ́n rí àwọn màálù rẹpẹtẹ, wọ́n wá rí àwọn Fúlàní 10 lẹ́yìn màálù kan. Wọ́n tún àwọn boys tó fẹ́ máa ṣe kí ní gbogbo àwọn aráàlú ẹ bá lọ dá wàhálà, àwọn kọ́lé ìkọ́nà pààyàn o, àwọn lè kọ́nà mọ́tà láìláìláìlá o.
Láyé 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 o ni.
Ọlọ́run ṣàṣàánú wa. Ọ̀gá tí ò sí nílé ń fìyà jẹyàn, ẹ má yẹ ká parọ́ tán ara wa jẹ, torí tẹ́ pé ọ̀gá bá wà nílé, ọ̀gá yẹn máa lè jù ẹ lọ.
Ẹ bá ìsọ̀rọ̀ tí bàbá yìí, ibi tẹ́ ẹ dé, mo fẹ́ fún yín lésì. Gbogbo ẹ̀yin ìkà, ẹ̀yin ẹni bí tẹ́ gbá àwọn ará diaspora ní ìbẹ̀rẹ̀ struggle yìí, ẹ̀yin lẹ kórí burúkú kalẹ̀ o. Ẹ má wá fún mi o. Tẹ́ bá fẹ́ ṣorí gbé, tí ẹ bá fẹ́ ṣe orí gbé, don't come for me. Nígbà tí struggle yìí bẹ̀rẹ̀, many people ló dìde tí wọ́n ń gbé owó lẹ̀ fún àwọn èèyàn. Lóòótọ́, ibi tá a ti ṣe la ti ń jẹ, and they are ready to sponsor this struggle. Many of you lẹ gbá wọn now. Queen B, even though we are not in àmì àti ẹ̀ inú àtẹ̀tù ni wá, ó ròyìn millions tó gbé kalẹ̀. Last last, many of you gba owó lọ́wọ́ wọn, ẹ dẹ̀ gbá wọn. Now we now need the money now. Ìwọ tó bá jẹ́ family olówó, ìjọ tó bá ní di 500, ẹ ló bọ̀dá mi, ẹ jẹ́ fún mi 500, ẹ ló bọ̀dá mi, ẹ jẹ́ fún mi 1,000. Ìjọ tó bá ní ìdí owó fún business tí kò ní fẹ́ fún ẹ, because a ní ó tún ti gbé bó ṣe ń ṣe dé. Iṣẹ́ ẹni, iṣẹ́ ẹni tó máa mú àbíkú wọ sàárè lójijì nìyẹn. Tó bá dákú wá ní iṣẹ́ ẹni, iṣẹ́ ẹni, wọn ò ní mọ̀ pé ó ń lọ. Iṣẹ́ ẹni, iṣẹ́ ẹni láì mọyé èèyàn ṣe fẹ́ fún yín lówó mọ́. Ẹ bàbá ìtàn sọ̀rọ̀ yín sìn, ẹ wo ohun wọn nísìn, wọn ní ìdòwò. Ta ló máa gbówó kalẹ̀? Ta lẹ́ni tó máa gbé owó kalẹ̀ nísìn? Ṣáwọn tí ẹ ti gbọ́n gbẹ, ṣáwọn ẹni máa kówó kalẹ̀ nísìn? Ṣó tán yín? Ṣó tán yín? Ẹ jẹ mọ́sàlẹ̀ tẹ́tí, ẹ ń bu hàù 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 hàù. Àwọn tó ṣiṣẹ́ wà láàrin yín o. Ibi tá a ti ṣe la ti ń jẹ òwe tẹ́ máa pa nìyẹn, àbí? Ok, náà wọ́n ti ní ìdí owó fún iṣẹ́ yẹn gangan gangan nísìn. Àwọn ará diaspora sì bọ́n fún wọn. Many of them ò ní ṣẹ̀jẹ̀ dépò tó máa ṣe omi. Inú ń bí wọ́n ti gbá ẹlòmíì wọ Gálílì. Bí ò sí lára àwọn tí wọ́n gbá o, ará diaspora lèmi náà. Ṣùgbọ́n Yorùbá wuyì, èmi ò sí lára àwọn tí wọ́n gbá. Ọlọ́run, èmi náà fall victim o, bẹ́ẹ̀ victim tèmi, owó tèmi bá lè fún yàn, mi kì í yáyàn. Owó tí wọ́n wá complain pé wọ́n gbá mi, mi ní filẹ̀. Owó tí wọ́n fẹ́ filẹ̀ pé kinní kan kinní kan, owó let owó sàrà, just let's go. Oríà mi kì í sábà feel disappointed because mi sábà rely léèyàn. Bàbá ṣe kinní kan tí wọ́n ti sọ pé mo fẹ́ bẹ́ẹ̀ ṣe òwò, ah, ọmọ ìyá mi, owó tí wọ́n bẹ́ẹ̀ fi ṣòwò, tí wọ́n bẹ́ẹ̀ fi dòwò pọ̀, owó tó yẹ kó tó bá gbá mi kò ní dùn mí púpọ̀ ni. Àwọn tó kówó kalẹ̀, I am not blaming them. Gbogbo oníkálukú ló fẹ́ kí ilẹ̀ Yorùbá dúró. They want their father's land as faster, as quick as anything. Now, ara diaspora wo ló máa help? Tó bá fẹ́ help, ta ni right channel tó máa kówó fún? Yẹ ká wá gbọ́ sí bàbá yìí.
Kó àsán ẹ̀jẹ̀ kó ọ̀rọ̀ lu o. Ó kàn send first note yìí ní orí ìfẹsowápọ̀ ní tí mo wà ní wọ́n movement yìí, táwọn kan sọ pé kólóyè máa wà, kólóyè jókòó. Tí wọn bá gbọ́, àwọn náà mọ̀ pé tí olóyè ò bá sí nílé, àwọn lè dára tó wù wọ́n. Ẹ máa rí i pé mọ́mọ́ yẹn náà sọ kò ń sọ̀rọ̀ yìí pé Yorùbá ń ṣojo ni, ṣùgbọ́n tí Yorùbá ò bá láṣáájú, ta la fẹ́ tẹ̀lé? O tẹ bá bẹ̀rẹ̀ gbọ́ program ṣá, máa jọ nìyí, But ẹ gbọ́ gbọ́ngbọ́n, ẹ kàn gbọ́wọ́ kínní yẹn, kẹ́yìn gan mọ̀ pé láì jẹ́ pé olóyè wà nílé, kékeré ní nǹkan tó ń ṣe ń pa, wọ́n ṣe máa pa pálapàla sí wa lára. Èmi ò mọ nǹkan tó ń ṣe sọ pé kó lè máa wọlé mọ́, kò yé mi o. Àwọn mo dẹ̀ mọ̀ pé àwọn kí lórúkọ ẹ̀, àwọn Fúlàní yẹn, àwọn ló ń ṣiṣẹ́, wọ́n dẹ̀ ti ráyè gbogbo àwọn olórí wa pa. Ọlọ́run á wà, Ọlọ́run á gbà wá. Ẹ kú.
Ẹ má worry, ẹ jọ, kí lẹ rí sí? No, kí lẹ rí sí? No, mo ń béèrè lọ́wọ́ yín ni, kí lẹ̀yin rí sí? Ṣé kó lè máa bọ̀? Ṣé kó lè máa wà? Nípa tànà, ẹ̀yin tẹ́ bá ti wò, ẹ lè lọ wò ṣẹlẹ̀ ní Màyà lánàá.
Àwọn ọdẹ ìlú try, àwọn èèyàn wa, àwọn commander wa ní ní Màyá.
Wọ́n pa I think you should go and just watch it on the show tí mo ṣe lánàá, ẹ lọ wò níbẹ̀. Èní ní 30th of April 2024, mo ṣe ní April 29, 2024. Ẹ lọ wò níbẹ̀, kẹ́ lọ bí wọ́n ṣe pa àwọn èèyàn, including olóyún ní Màyà, bí wọ́n ṣe pọ̀ lójú community kan ní ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n tó wá ṣe mí láàánú wípé ọmọ Yorùbá náà ló wà ní díẹ̀. Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí lèmi ń jẹ́. I am the one and only Akalolo of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá, ọmọjọmọ lọ yọlóyè tí ò pé méjì, abẹni ọmọ òṣè pààrọ̀ tó máa pààrọ̀ tí wọ́n máa déwájú federal government, tó bá sáyẹ̀nsì ó máa déwájú ìjọba, tó bá fọwọ́ sí á déwájú Elédùmarè. Ìyóò kí Ọlọ́run ló láàyè lásán. Tẹ́ bá ti subscribe sí YouTube channel mi, ẹ tẹ subscribe button yín. People are calling me, "Ah, mo máa ń gbádùn ètò yín, ìgbà ọlẹ́ máa ń bẹ̀rẹ̀ ètò?" Tẹ́ bá ti lọ sí page mi ní Yorùbáwùyí, subscribe button yín, ẹ kàn tẹ́, ẹ ti subscribe nìyẹn. Á wá gbé aago kan sí, aago kan wà lẹ́gbẹ̀ẹ́, notification bell náà máa ń pè. Tẹ́ bá tẹ̀, ó máa bí pé ṣé all àbí personalize. Ẹ tẹ all. All yẹn ni wípé gbogbo tí mo bá ṣe lórí page, láàrin 3 seconds ẹ máa mọ̀. Láàrin 3 seconds wọ́n máa notify pé Yorùbáwùyí ti drop video, ó ti wà live. Tẹ̀tẹ̀ fẹ́ send owó lọ sí Nàìjíríà, ẹ lọ download Tap Tap Send, TAPTAPSEND. Ẹ wá lo promo code mi, Abiola TTS, ABIOLA TTS, fún first tó bá kọ́kọ́ fẹ́ send owó, ẹ lò ó, ẹ gba $10 lákọ̀ọ́kọ́ send owó yín rárá tó pẹ́ forúkọ mi sí. Ẹ má fi Yorùbáwùyí sí o, Abiola ni. Kí lẹ́yìn sí tó ṣẹlẹ̀ yìí? Ẹ bá kọ sí comment section. Ga o. Yorùbáwùyí lórúkọ mi lẹ́ẹ̀kan sí. See you on my next show.